Ìgbẹ́jọ́ kò-tẹ́-mi-lọ́rùn tóògì APC ya bo kóòtù, wọ́n fẹgba lé àwọn PDP jáde. Ẹ̀kọ́ kò sójú mímu níbi ìjókòó kóòtù tó ń gbọ́ ẹ̀sùn tó súyọ níbi ìdìbò gómìnà tó wáyé nípìnlẹ̀ Ògùn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 5 oṣù kẹfà yìí ní Ìṣàbọ̀ nílùú Abẹ́òkúta. Níṣẹ́ lọ̀rọ̀ di bó lọ́ọ́ yàgò nígbà táwọn tóògì kan tí wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC ya wọbẹ̀ pẹ̀lú pankẹ́rẹ́ tí wọ́n sì lu àwọn ọmọ ẹgbẹ́ alátakò tó wà níbẹ̀ lálùbami. Lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí ní ìgbìmọ̀ tó ń gbọ́ ẹjọ́ awuyewuye tó wáyé lásìkò ìdìbò gómìnà tó wáyé nípìnlẹ̀ náà ní ọjọ́ 18 oṣù kẹta ọdún yìí jókòó láti gbọ́ àwọn ẹ̀sùn tí olùdíje ẹgbẹ́ PDP Ládi Adébútú mú wá síwájú wọn lórí ìbò ọ̀hún. Lásìkò tí ìgbẹ́jọ́ náà ń lọ lọ́wọ́ ní àwọn atiláwí yìí yadé. Níṣe ni wọ́n kó pankẹ́rẹ́ dání bí ọmọ ẹ̀yìn eégún, wọn kò sì fi ọrẹ́ tí wọ́n mú lọ́wọ́ ọ̀hún wọn àwọn ọmọ ẹgbẹ́ alátakò tó wà níbẹ̀ wò. Wọ́n bẹ̀rẹ̀ sí í lù wọ́n bí ìgbà tí tíṣà bá ń lu àwọn ọmọléèwé ẹ̀ ni. Ohun tó bí àwọn èèyàn tó wà níbẹ̀ nínú ni bí àwọn agbófinró tó wà ní agbègbè kóòtù ọ̀hún ṣe yíjú sẹ́gbẹ̀ẹ́ kan ní àsìkò táwọn tọ́ọ̀gì náà ń lu àwọn ọmọ ẹgbẹ́ PDP. Wọn kò lé wọn, bẹ́ẹ̀ ni wọn kò wí kinní kan. Ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ PDP tó wà níbẹ̀ ni wọ́n sá àsálà fún ẹ̀mí wọn pẹ̀lú bí wọ́n ṣe fi agbègbè kóòtù náà sílẹ̀. Tẹ́ ò bá gbàgbé, lẹ́yìn ìbò gómìnà tó wáyé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún yìí ní àjọ elétò ìdìbò ilé wa kéde gómìnà Dàpọ̀ Abíọ́dún gẹ́gẹ́ bí ẹni tó gbégbá orókè lásìkò ìdìbò ọ̀hún, tí wọ́n sì ti fún un ní ìwé ẹ̀rí mo yege. Èyí ló mú kí Ládìméjì Adébútú tí òun náà díje lórúkọ ẹgbẹ́ PDP gba ilé ẹjọ́ lọ. Ó ní kí àwọn adájọ́ bá wọn fojú àgbà wò nítorí òun lòún borí ìbò tó wáyé náà. Èrú làjọ elétò ìdìbò ṣe tí wọ́n fi kéde Dàpọ̀ Abíọ́dún. Ìbẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ náà ló fẹ́ wáyé ní Ìṣàbọ̀ nílùú Abẹ́òkúta tí àwọn tọ́ọ̀gì fi ya bo àwọn ọmọ ẹgbẹ́ alátakò tó wá sí kóòtù tí wọ́n sì fi ẹgba lé wọn bí ọmọ kékeré. Ṣùgbọ́n òwe Yorùbá kan ló sọ pé tí asínwín bá ń sínwín, ó máa ń mojú iná. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí fáwọn tọ́ọ̀gì APC yìí, nítorí pẹ̀lú gbogbo wàhálà tí wọ́n fà náà, wọn kò dé ọ̀dọ̀ àwọn adájọ́ tó wà níkàlẹ̀ láti gbọ́ ẹjọ́ ọ̀hún láti bá wọn fa wàhálà kankan. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.